Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá àgbà arúgbó ọjọ́, mo ní ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó láíláí, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ni gbogbo ọlá yẹ fún, ìwọ ni gbogbo ìyìn yẹ fún, ìwọ ni mo gbé òṣùbà fún. Ọlọ́run nínú àwọn ọ̀run, kábíyá ò màmá sí arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀ pa, àdàgbà mọ́ pààrọ̀ òye. Bàbá àgbà arúgbó ọjọ́, mo ní ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Aráyé arọ́run tó lọ kọrin kése. Bàbá mi tó gún wà nínú ìtọ̀sán ògo, gbogbo ara kìkì ògo, gbogbo ara kìkì ọlá. Mo ní bẹ́ẹ̀rín bá bu ní gbótígbótí ju apá lọ́lọ́. Mo ní bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀, á dàbí pé ara ló sán. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ni gbogbo ògo tọ́ sí, ìwọ ni gbogbo ìyìn tọ́ sí, ìwọ ni gbogbo ọlá tọ́ sí, ìwọ ni gbogbo agbára tọ́ sí. Òun ló jẹ́ ká máa gbé fún ọ lóòrọ̀ ìní. Ẹ bá ti ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Gbogbo ẹ̀yin ará ilé, ẹ jájọ máa yin Elédùmarè lógo, kájọ máa gbéga, kájọ máa ṣe lọ́ba, nítorí pé òun láráyé arọ́run tó lọ kánrin kése. Òun ló ń pa wá, òun ló ń jí wa lójoojúmọ́. Lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ yìí, a ti lọ láti ọ̀sẹ̀ tó kọjá, ó tún ti gbé wa padà wá lọ́jọ́ tèní. Ẹ rí pé òun náà nìkan náà ni gbogbo ìyìn àtògo tọ́ sí. Ẹ jájọ máa gbé fún, kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba. Bá a ti ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayálúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ti mọ̀ pé àwọn special edition tó wá ń sọ̀rọ̀ nípa ìdílé, nípa ọ̀rọ̀ ìfẹ́, nípa gbogbo nǹkan tó ń lọ nínú ìgbéyàwó wa. Orí ẹ̀ náà la bọ́ sí lóore ní. Ẹ ti mọ̀ pé èmi àti èkejì mi náà lájọ máa ń dé, lájọ kalẹ̀ bíbà sórí ètò. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ ǹlẹ́ mà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ o.
Ó ga.
Ó ga o.
Ó pọ̀. It's plenty.
Ẹ̀yin gan ṣáná wọlé ni.
Eh?
Ah ah.
Ń ṣá prapra.
Kò sọ́mọ náà tí ó jọṣẹ.
Ó ń shine proper.
Láràárọ̀ Friday báyìí.
Ó ga.
Ọlọ́run.
Ó ń shine proper ni.
A ti máa prepare alẹ́ sílẹ̀.
So dẹ̀ ti rí i pé àwọn olólùfẹ́ wa lórí Kaftan Television Yorùbá, Friday edition yìí, ó yẹ kí ẹ ti sponsor o.
Honestly.
Bí àwọn tó ṣe noodles.
Bẹ́ẹ̀ni.
Tó máa nǹkan táwọn ọmọ máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí ẹ ti sponsor show yìí. Àwọn tó ń ṣe Spaghetti, àwọn tó ń ṣọṣẹ, tẹ̀ ń ṣòróró, tẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan.
gbogbo nǹkan tẹ́bí ń lò. Àwọn nǹkan táyà nílò gangan gangan nìyẹn o.
Lọ́dún tuntun báyìí, kẹ́ ẹ fojú sun ètò
Kẹ́ ti ṣàfojúsùn sí i torí pé à ń rọ́wọ́ yín.
Irú bá ṣe ń ṣètò yìí, kán kàn máa gbé brand yín síta, kán máa gbé brand yín síta, kán máa
Kó máa pop up, kó máa pop up, kó máa lọ, kó máa bọ̀.
Wọ́n á ti àwọn aráàlú gan á ti mọ̀ pé ẹ̀yin lẹ ń ṣagbátẹrù.
Àbí a nílò ẹ o. Torí pé mo fẹ́ gbìyànjú àti nǹkan lẹ́ẹ̀kan pé à ń rọ́wọ́ yín nípasẹ̀ tẹ̀ ń tẹ àtẹ̀jíṣẹ́, nípasẹ̀ tẹ̀ ń pè wá pé a kú iṣẹ́ o, à ń gbádùn yín o, à ń gbádùn yín. Ẹ jẹ́ káwa náà gbádùn yín.
Àbí náà.
Tẹ́ bá gbádùn wa, tẹ́ gbádùn wa, tẹ́ gbádùn wa, tẹ́ bá wá gbádùn wa tán ńkọ́, kí ló máa kù? Ẹ má jẹ́ Ẹ má jẹ́ akúkòrò fún ẹ, ṣàánú wa.
Wọ́n tiẹ̀ lè gbádùn wa tán. A ní kòkòrò fún.
Láṣẹ Èdùmàrè. Ṣé káwa náà gbádùn yín? Kí ètò yìí kó lè máa tẹ̀síwájú. Bá ṣe ń wá, bá ṣe ń lọ yìí, à ń náwó, à ń nọ́ra.
Bẹ́ẹ̀ni.
À ń náwó, à ń nọ́ra wá fúnra wa.
Bá ṣe wà yìí, ànáwó ànára. Ilé iṣẹ́ gan wọ́n náwó, wọ́n nára, wọ́n ń ṣe akitiyan. Ohun tó máa wá jẹ́ ìwúrí fún àwa àti ilé iṣẹ́ ni pé ká rí ìpolówó yín, ká rí àtìlẹ́yìn yín. Ẹ ṣeun, Elédùà ó sì ràn gbogbo wa lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ẹ tún káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tun special edition, èyí tó ń sọ̀rọ̀ nípa ìdílé, nípa ìfẹ́, ìrìnàjò ìfẹ́, òbí sọ́mọ, ọmọ sí òbí. Eléyìí ìdílé ló wà fún. Ẹ mọ̀ pé tẹ bá ti rí wa báyìí, àwa lóore yín tún ti dé nìyẹn. Ọlọ́run sì ló máa ń gbẹnu wa sọ̀rọ̀ lórí gbogbo ètò, ṣùgbọ́n ṣe rí lórí ti ètò ìdílé àti ọ̀rọ̀ ìfẹ́ yìí, Ọlọ́run fúnra rẹ̀ ó máa ń dìídì sọ̀kalẹ̀ láti wá pẹ̀lú wa ni. Ǹjẹ́ lónìí, ọba òkè tí wàá darapọ̀ mọ́ wa láti sọ kó yè kó yè kóóró. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́, orúkọ mi ò tí ì yí padà. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọmọ àgbógbó mọ̀jà. Èmi lọmọ àtọrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó. Èmi láyà wọn ló mú Èkìtì nílé àwọn Adéyẹmọ. Bẹ́ẹ̀ bá bá mi rí gbogbo àwọn bàbá ọkọ mi àti ìyá ọkọ mi lùkàlùkà, ẹ máa bá mi kí wọn pé ìhìn òkun. Ẹ̀yin tèmi lóńdó, ẹ mẹ́ǹjọ o. Ó yẹ wá jẹ́ ká tún jọ gbádùn àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ tí ń sọ̀rọ̀ nípa ìdílé, ẹbí, ìfẹ́ lówùúrọ̀ yìí. Ẹ máa gbádùn wa dọ́ba. Ẹ ṣàrọ̀ra wa. Ẹ rí i pé ife tiwa náà ti wà ní iwájú.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin náà ẹ wá nǹkan síwájú.
À ń jógẹ̀.
Kẹ́yìn náà máa jógẹ̀. Ẹ máa bá wa bọ̀.
Ó ṣe wọn èkejì mi pa tuntun ní gbogbo ẹ̀yin ará ilé, ẹ ti mọ bó ṣe máa ń ṣẹlẹ̀, bá ṣe máa ń lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ ní àyájọ́ ọjọ́ tí a wà yìí. Wípé a máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ nínú ìdílé wa. Kí ni àwọn nǹkan tó ń fà á? Kí la ṣe lè mójútó kí inú ilé wa kó máa dùn? Ẹ̀yin lọ́kọláya, ẹ̀yin olólùfẹ́ tó jẹ́ pé ẹ̀yin ò tiẹ̀ tí ì di lọ́kọláya, gbogbo ẹ̀ náà là ń mẹ́nu dé. A máa tún kúrò ńbẹ̀, a máa lọ sí abala kí ni kí n ṣe. Àwọn nǹkan tó wà ní, tó ń ṣe, àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, àwọn àmọ̀ràn tó dà, àwọn nǹkan tá a lè ṣe láti fi mú kí gbogbo ẹ̀ kó máa dùn. Òun náà la máa mẹ́nu lé lórí ètò ní ojoojúmọ́ àyájọ́ ọjọ́ tá a wà yìí. Kó tó di pé a máa lọ kán lu agbami ètò tèní, ọ̀rọ̀ mọ́rán tá a máa fi gbára wa níyànjú, òun la máa pe àkórí ẹ̀ ní níbo lo fi ìfẹ́ ìbẹ̀rẹ̀ sí? Ìfẹ́ I love you torí tọrùn. Ìwọ ìṣe ọkùnrin.
Bí mi ò rí ẹ, mi ò ní lè sùn o.
Ìwọ ìṣe ọkùnrin, ìwọ ìṣe obìnrin. Níbo ni ẹ fi ìfẹ́ ìbẹ̀rẹ̀ sí? Ṣé o mọ̀ pé ká ti bí ìṣáná kè sógun nínú gbogbo ìgbéyàwó pátápátá, tí ó bá ti di pé bóyá ọdún tí ń gorí ọdún, àwọn ìfẹ́ á máa ṣáko lọ.
Bẹ́ẹ̀ni. A máa rìn lọ. A rìn lọ sórí títì, a rìn lọ káàkiri.
Ìmí mọ́tò àgbà sọnù.
Ẹ á ṣeré lọ, ìmí á bọ́ sínú odò.
Bóyá, Bóyá òun ni bá mi sọ tó ń fi sọ pé bá mi Òbésèré, ìgbà ṣé bá mi Òbésèré ni tí wọ́n ní kíní kan lè ṣe kíní kan for express.
Dáàmú á gbé lọ. Egungun be careful na express you dey go.
Egungun be Bóyá ọ̀rọ̀ ìfẹ́ ni wọ́n sọ.
Ìgbéyàwó ìfẹ́ ló wá dé eégún.
Ìfẹ́ ni.
Ah, tí ìfẹ́, bí ìfẹ́ ṣe dùn tó.
Na express you dey go.
Bí ìfẹ́ ṣe dùn tó, tó bá korò.
Pé egungun ti torí ó ti dẹ̀kú borí.
Tí ìfẹ́ tó dùn yẹn tó bá korò, á jọ eégún o.
Ah ah, eégún ni. Ó túmọ̀ sí pé Àmín láṣẹ Ọlọ́run ọba.
Ìfẹ́ wa ò ní korò o.
Ọ̀rọ̀ tí à ń sọ ni pé níbo lẹ fi ìfẹ́ ìbẹ̀rẹ̀ sí? Ẹlòmíì tọmọ kan bá ti wọlé, wọ́n ti gbàgbé pé àwọn nífẹ̀ẹ́ ọkọ.
Ti disappear.
Àwọn ọgbẹ́ ọmọ mi ni o, ọmọ mi lọ́kọ mi o, ọmọ mi ni.
Torí ọmọ mo ṣe ń ṣiṣẹ́ o.
Ọkùnrin míì náà, immediately tí ìyàwó ẹ̀ bá ti lè bímọ báyìí, wọ́n á kó gbogbo ìfẹ́ orí ìyàwó kúrò, wọ́n á kó sórí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Kò wá sí nǹkan tí obìnrin yẹn lè ṣe mọ́ tó lè mọ̀ ọ́n ṣe. Kíní kan, àwọn ọmọ mi ni mo gbájúmọ́ o, má bá mi sọ gbogbo tó ti sọ yẹn sí mi tiẹ̀ tí ready, mi tiẹ̀ tí ráyè. Tí ìyàwó bá ní ẹ jẹ́ àtúnṣe báyìí, gbogbo mi ti tí ready o, àwọn ọmọ mi ní kíní kan, àwọn ọmọ mi ní priority mi nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Kéèké. Tí ìyàwó bá ní ẹ tiẹ̀ fún mi lówó kémi náà tiẹ̀ wá ṣe, gbégbégbégbégbé, àwọn ọmọ mi kò mójútó, àwọn ọmọ mi kò máa bá mi tọ́jú. Ẹ dákun, kí ló dé? Níbo lẹ fi I love you torí tọrùn? Tẹ́ ń dọ̀bálẹ̀, tẹ́ ń ṣe mo bẹ̀bẹ̀ fẹ́, mo bẹ̀bẹ̀ fẹ́. Ìyá alága tún gbé gbogbo ohun tí yín ní ẹnu báyìí.
Wọ́n ti mú ta, wọ́n ti mú ta alága wọ̀.
Yóò pé, Yóò pé, ó bẹ̀bẹ̀ fẹ́, àbó bẹ̀bẹ̀ fẹ́.
A ní mo bẹ̀bẹ̀ fẹ́.
Ẹ mọ̀ràn ju fo.
Àfi k'Ọlọ́run ṣàánú wa. A mọ ohun tó dé bá ayé tí Ìfẹ́ fi máa dédé fò lọ láàárín lọ́kọláya tí wọ́n á dẹ̀ wá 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 tí wọ́n ò ní rí.
Kò be careful ni egúngún ni ó ti lọ express.
Ó dẹ̀ mọ̀ pé
Mọ́tò ti clear.
Àbí mọ́tò clear ẹ̀. Á jẹ́ ọ̀rọ̀ yóò sì lu àwọn ọkùnrin púpọ̀. Torí àwọn ọkùnrin ni wọ́n máa ń sábà ń kọ́kọ́ mú ọwọ́, tí a bá wo percentage ẹ̀, àwọn ọkùnrin ló máa ń sábà ń kọ́kọ́ mú ọwọ́ ọ̀rọ̀ yẹn jáde. Bóyá látàrí pé bóyá ìyàwó bímọ, àbí bóyá responsibilities wọlé, àbá wọn. Obìnrin sì máa ń súnra kì. A máa ń ṣe, ẹ máa ń gbàgbé ìgbà tẹ bẹ̀rẹ̀ sí ní lọ ń wù ọmọ yẹn.
Àbí?
Nígbà tó sì jẹ́ òdòdó, òdòdó abẹ̀mí, tí figure eight tí gbogbo ẹ̀ dúró sẹpẹ́sẹpẹ́, Ẹlẹ́jẹ̀ tútù.
Òdòdó ẹlẹ́jẹ̀ tútù.
Kẹ́ tó máa mọ́wọ́ bà, tẹ bẹ̀rẹ̀ sí ní já díẹ̀díẹ̀, tẹ ń já díẹ̀díẹ̀, tẹ ń já díẹ̀díẹ̀.
Tẹ́ ń já díẹ̀díẹ̀.
Kò dé sóbìnrin tí ò rẹwà. Kò sóbìnrin tó dòdò ẹ̀ ò sì lè ta sánsán.
Dáadáa, tẹ́ ẹ bá ti tún ṣe.
Tẹ bá bomi rín.
Tẹ́ ẹ tún òdí ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, tẹ wet ẹ̀, tẹ trim ẹ̀, tẹ cut ọwọ́ ẹ̀ tó ti wither dànù. Kò sóbìnrin tí ò ta sánsán. Ẹ máa rántí sir, ẹ máa rántí brother. Ẹ lọ wo àwọn old pictures ẹ̀ nígbà tẹ́ ń gbé jáde nígbà yẹn. Àwọn ìwà, as long as tó sì jẹ́ obìnrin dáadáa lọ́wọ́ yín. Tóbìnrin gan bá ń ṣìwà wù, ẹ jókòó kẹ́ wò pé kí ló lè fà á tí ìyàwó mi fi máa máa ṣìwà wù.
Bẹ́ẹ̀ ni.
Ká dẹ̀ jọ jókòó ká jọ sọ̀rọ̀ pé let's go back to where we started from.
Níbi tí ìfẹ́ ti bẹ̀rẹ̀.
Bíbélì gan sọ pé rántí ìyàwó ìgbà èwe rẹ̀.
Wife of thy youth.
Ìbùkún wà ń bẹ̀. Ìbùkún wà ń bẹ̀. Ká má jẹ́ kí wàhálà, hílàhílo ayé, àdáàdá kó máa jẹ́ ká máa gbàgbé ìfẹ́.
Àdá ni ò kì í ṣe àdá o.
Àdá ni.
Ó ti pé àwọn ọmọ sí i, wọ́n á rò pé àdá lórí o. Torí gbogbo tó wà lórí wọn ò ju yín lọ́mọ o. Àdá.
Àdá ni o.
Nǹkan fẹ́ jẹ́ kì í ṣe àdá.
Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o. So ká má jẹ́ kó máa kí a kí kó máa Kó máa fẹ́ ìfẹ́, kó máa fẹ́ dà.
Ẹ fẹ́ láfẹ́ yín ṣe.
Tó bá tiẹ̀ ṣe bíi pé fẹ́ láàárín ibì kan, ká tún rántí ká pe orí wa padà sílé pé kí ló ń ṣẹlẹ̀?
Àárọ̀ àti ọ̀dọ̀fin wa papọ̀. Wípé ìfẹ́ yìí máa bẹ̀rẹ̀ láti ibì kan. Bẹ́ẹ̀ ni. Ká jọ rò ó pọ̀. Wọ́n ní tí a bá fi ọ̀tún wẹ̀, tí a bá fi ọ̀tún wẹ òsì, mímọ́ ló mọ́. Ẹ dákun. Wọ́n ní ẹ jẹ́ ká máa rántí ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀ nínú gbogbo ìgbéyàwó. Tí gbogbo ìgbéyàwó tí wọ́n bá rántí ìfẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀, hardly ló máa rí ilé tó máa dàrú. Ẹ dákun, ẹ jẹ́ ká máa rántí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀. Nítorí pé tí a bá rántí àwọn ìfẹ́ yẹn, àwọn ìgbéyàwó tó máa máa dàrú, wọn ò ní pọ̀.
Á péréte.
Bẹ́ẹ̀ ni, kò ní pọ̀. Ẹ dákun, gbogbo tí a fi ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ẹni náà rí pé gẹ́gẹ́ bí lọ́kọ-láya ká máa rántí ibi tá a ti bẹ̀rẹ̀. Ìgbà tá à ń ṣe "I love you, I do, I do, I do, I do."
Sugar in my tea.
I do, I do, I do.
Honey in my pie.
I do ìgbà tó ń sọ pé, ah, lẹ́yìn ọmọ yìí kò sọ ọmọ mi mọ̀.
Ọmọ dáadáa lọmọ yẹn o.
Ẹ dẹ̀ máa ṣe ìyàwó ọdún kan péré. Àwọn míì á dẹ̀ tí a sáré máa wùn yín ta. A jẹ́ pé a ní ìfọkànsìn nínú ìgbéyàwó yẹn àbí a wà dedicated sírú obìnrin bẹ́ẹ̀ tàbí ọkùnrin bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ jẹ́ ká máa rántí ibi tí ìfẹ́ wa tó ti bẹ̀rẹ̀ kí ìgbéyàwó wa kó lè bá a máa, okùn ẹ̀mí ẹ̀ kó lè bá a máa gùn, kó lè bá a máa pẹ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jáde òkè lọ́hùn náà, ká lọ fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé ká tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín. A sì sọ̀rọ̀ nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. Ìyá wa, ẹ ǹlẹ́.
Yes ma.
Káàbọ̀ padà sórí ètò.
A ti dé.
Adé bá ṣe ń dé. Ẹ gbọ́ bí bàbá mi kan náà ṣe kọ ni wọ́n ní àwa la dé. Dídé tá dé, adé tọ̀là tọ̀là.
Dídé tá dé, Àtúndé tayọ̀
Adé tayọ̀ tayọ̀. Bẹ́ẹ̀ ni bí bàbá mi àgbà, bí wọ́n ṣe
Olóògbé Síkírù Àyìndé Barrister.
Barrister, wọ́n ṣe sọ ni wọ́n ní àwa la dé.
Ayọ̀ ló dé, ọlá ló dé. Dídé tá a sì dé, adé tògótògó, adé tẹwàtẹwà, adé tọlátọlá.
Adé tiyìntiyìn, tayọ̀tayọ̀, tẹ̀yẹtẹ̀yẹ.
Tẹ̀yẹtẹ̀yẹ, adé tẹ̀yẹtẹ̀yẹ. Ó dá, ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu léèní òun ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ nínú ìrìnàjò ìgbéyàwó, kí ni, báwo ni a ṣe ń ṣe àfojúsùn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ara wa? Báwo la ṣe ń mọra wa délédélé tó? Nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n tẹ̀ ṣọwọ́ sí wa tá a gbà.
Ó gan tí ọ.
Ní ọ̀sẹ̀ tó kọjá lọ nínú ìgbéyàwó, ní ìrìnàjò ìgbéyàwó láàárín olólùfẹ́ sólólùfẹ́, ẹ̀yin ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, kí la ṣe ń mọra wa délédélé? Báwo ni ó ṣe ń ṣẹlẹ̀? Nítorí àwọn awuyewuye kan tá a gbọ́ tó ní ṣe pẹ̀lú pé bóyá ká sọ pé àwọn ọ̀dọ́mọkùnrin ìwòyí wọ́n ti ń fi ẹ̀tàn, ẹ̀tàn ti pọ̀ jù fún àwọn ọ̀dọ́mọbìnrin ìsìn, kí o ti máa fẹ́ ọmọbìnrin odidi ọdún 2, àbí kí ìwọ ti máa fẹ́ odidi ọmọkùnrin kan odidi ọdún 2, odidi ọdún 3, kò má mọ ilé ẹ̀, kò má mọ ọ̀nà ẹ̀, kò má mọ ìyá ẹ̀, kò má mọ bàbá ẹ̀. Ordinary uncle kan lásán ò mọ̀ mọ́. Ordinary aunty kan lásán ò mọ̀ mọ́. Ó dẹ̀ ń receive call lójoojúmọ́. A ní mummy mi ló ń pè mí, kò ní kó bá sọ̀rọ̀ rí. Ẹ dẹ̀ ti dé marriageable age. Èyí tẹ́ ẹ̀ dé marriageable age gan, tẹ́ ẹ̀ ń wo marriage lọ́nkán, lọ́nkán, lọ́nkán. Ṣé àìrùn wà níbẹ̀ tó bá mọ àwọn, kí ni ìwọ rí sí ẹ lápá bẹ́ẹ̀?
Ìwà tó kù díẹ̀ ká tó ni. Ká tiẹ̀ kọ́kọ́ wò lápá pé kódà ká má fẹ́ra wa. Ká má jọ ní ìrìnàjò ìfẹ́ pé ká kò tiẹ̀ jọ jẹ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lásán.
Kó tiẹ̀ jẹ́, kó jẹ́ course mate ni wá.
Nílé ìwé.
Nílé ìwé.
Nílé ìwé gíga.
Ṣùgbọ́n Ká ti tójú bọ́.
ká ti tójú bọ́. Àwọn míì gan tán ti tójú bọ́.
Bẹ́ẹ̀ni.
So notice pé àwọn parent míì tán bá ti rí pé ọmọ wọn ń dárúkọ ọmọbìnrin bóyá ní secondary school gan.
Lágbájá kan, Bẹ́ẹ̀ni.
Àbí ní primary school gan. Tán ti rí pé ọmọ wọn ń dárúkọ ọmọbìnrin kan bí ọ̀rẹ́ sọ̀rẹ́ jù báyìí.
Bẹ́ẹ̀ni,
Wà á ti rí tó máa ní give me.
Fún mi nọ́mbà màmá ẹ̀. Ibo l'address ilé wọn.
Kọ́ máa wá wọn lọ.
Èmi tí ẹ ti ṣe rí. Ṣé mo sọ fún ọmọ mi pé a máa délé ọmọ tó ń sọ yẹn, a máa délé wọn léni. Tótọ́ ni. A máa délé wọn. So ká má wá sọ àwọn tó ti irú ìrìnàjò wo gangan gangan tí ẹ̀ gan lè rìn.
Ìrìnàjò ìfẹ́.
Tí ẹ fi, torí àtẹ̀jíṣẹ́ yẹn kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì. Tí wọ́n sọ pé kò fẹ́ kí n mọ ilé òun, kò fẹ́ kí n mọ gbá, kò fẹ́ kí n máa wó. Ó dẹ̀, ṣé ìfẹ́ la máa ní ó rúbọ èèyàn lójú tí èèyàn náà fi gbà láti máa wà nínú ìrìnàjò yẹn tí ò bá kí ń ṣe ẹ̀tàn? Á jẹ́ pé ẹ̀ ń tanra yín tàbí èèyàn kan ń tan èèyàn kan.
Ẹnìkan ń tàn, ìkan ń tàn kan.
Ìkan, èèyàn tán bá dẹ̀ ń tàn náà.
Irọ́ ń parọ́ fún rọ́.
Èké ń bèké ṣọ̀rẹ́. So èèyàn tó dẹ̀ ń parọ́ fún náà, ó yẹ kóun náà kó ṣe kí ni, kó ṣí brain sílẹ̀.
Tí ẹ dúró ná, tí ẹ ká tí ẹ kọ́kọ́ wò ní angle yìí náà. Má bínú. Ṣé ó túmọ̀ sí pé ìrìnàjò ìfẹ́ ó ti ń lọ ọdún kan, ó ti ń lọ ọdún 2, tí ó bá ti sí pé mo mọ àwọn mọ̀lẹ́bí ẹ, ìwọ náà mọ àwọn mọ̀lẹ́bí mi, ká kọ́kọ́ tí ẹ gbà pé kò ń ṣe nǹkan tó bójú mu àbí ó bójú mu. Jẹ́ ká kọ́kọ́ debate yẹn náà. Ṣé ó bójú mu àbí kò bójú mu?
Tó ti ń lọ bí ọdún kan, Tá dẹ̀ ń rìnrìn àjò ìfẹ́.
ọdún 2.
À, kò bójú mu.
Ó túmọ̀ sí pé kò bójú mu.
Kò ń ṣe ń pé bóyá wọ́n fẹ́ lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ o. Tán tí ẹ tí ì ṣe mọ̀ mí mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ pé a jọ ń rìnrìn, A jọ ń rìn, wọ́n ń rí wa.
A kàn jọ ń rìn.
Mò ń lọ sílé wọn, ó ń lọ sílé ẹ, ó ń ṣeré wá sílé mi, mò ń ṣeré wá sílé ẹ̀. Ó yẹ kí irú ẹ̀ lè ṣẹlẹ̀ now. Báwo ni irú èmi yìí ń sin àbí ìwọ gan, alọ́mọbìnrin tóun àtọmọkùnrin jọ ń rìn fún odidi ọdún kan, tó dẹ̀ ti tó ní alábàárìn, tó dẹ̀ ń rìnrìn àjò yẹn fún ọdún kan, kí n má rí sójú. Kó o dà ká tẹ̀ wá sọ pé bóyá wọ́n sì ń yọ ìrìn ìrìn nínú ń pé wọ́n ń parọ́ pé àwọn lọ ibi iṣẹ́, àwọn lọ gba lecture, àwọn lọ ṣe gbá, àwọn lọ.
Láàárín ara wọn, àwọn méjèèjì fúnra ara wọn yẹn, kọ́ máa mọ lọ́wọ́ ọ̀tún A, kí B máa mọ lọ́wọ́ òsì B.
Nǹkan tí ò dáa ni.
Nǹkan tí ò dáa ni. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, nǹkan Ọlọ́run má jẹ́ àrí nǹkan tí ò ṣe dáadáa. Òun mo ní kí n kọ́kọ́ clarify torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin náà wà nínú ìrìn àjò bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin náà wà nínú ìrìn àjò bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ rí nǹkan tó burú ń bẹ̀.
Ah, ó burú jáì.
Òun ló jẹ́ ní ká kọ́kọ́ ní ọ̀nà náà ẹ̀ kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní tú iṣu yẹn dé ìsàlẹ̀ kòkò.
Ó já sí pé ẹni tí o mọ̀ pé ọ̀rọ̀ wa yìí ó bá àwọn tó ń rìnrìn àjò ìfẹ́ lọ́wọ́lọ́wọ́ wí gan.
Bẹ́ẹ̀ni.
Ó já sí pé ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́ tí o ò bá nífẹ̀ẹ́, bóyá o ò nífẹ̀ẹ́ tó, àbí o fẹ́ ní nǹkan pàtó kan gidi ṣe pẹ̀lú ẹ̀.
Àwọn ló máa máa mú sálé.
Tó bá dẹ̀ mú Tó bá dẹ̀ mú sá nílé.
Irú ẹni bẹ́ẹ̀ gan ló máa mú sálé. Àgàgà àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, tó bá mú sá nílé, ewu ni. Torí ọjọ́ ìbí. Ọlọ́run ò ní jẹ́ kí ọjọ́ ibi kó dé bá wa.
Àmín, àmín.
Tí wọ́n bá ń wò pé, ah, bóyá owó lòún rí gbà lọ́wọ́ ẹ̀, mò ń rè jẹ ni, àbí ìwọ ọkùnrin ń rò pé, ah, ọmọ yẹn, ah, ó gùdù gan, ó ṣe gan, ó ṣe kìnì kan gan. Torí ọjọ́ tí ọjọ́ ibi bá dé, níbo ló fẹ́ sálọ? Àbọ̀jọ́ tí nǹkan tó bá ṣe nǹkan kan fún ẹ, tó ṣe háà, wọ́n á bi ẹ́.
Dáadáa.
Ibo ni ilé ẹ̀, ta ló mọ̀ mọ́?
Dáadáa.
Ibo ló wá fẹ́ fojú sí nígbà yẹn? So ó kúkú better èèyàn tó bá ti mọ̀ pé o ò lè bá rìnrìn àjò mọ̀ mi mọ̀ ẹ́.
Ẹ́n, kò mọ̀ mí délé kí n mọ̀ ẹ́ délé. Ó ṣe kúkú má bàa ro ẹni bẹ́ẹ̀ rìnrìn àjò rárá.
Torí ayé ti gbẹgẹ́, ayé ti gbẹgẹ́ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ewu pọ̀ ń bẹ. Òun la fi sọ lẹ́ẹ̀kan pé ẹ̀tàn lè wà ń bẹ.
Dáadáa.
Ṣé ní ayé tó jẹ́ pé family to family, mi mọ̀ bóyá orí fọ́nrán kan tó lọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọkọ àti ìyàwó wọ́n pe mọ̀lẹ́bí wọn, ọ̀rẹ́ wọn, Bá family friend kó wá kí wọn.
Family friend.
Àfìgbà tán dúnbú ẹni ẹlẹ́ni, Wọ́n pa sílé wọn.
Wọ́n pa síbẹ̀.
Ọlọ́run ló ní pé kí bàbá yẹn, ìyẹn ọ̀rẹ́ wọn yẹn, kó dágbére ńlé fáwọn ọmọ ẹ̀ pé ọ̀dọ̀ àwọn lágbájá lòun ń lọ.
Ẹ̀kọ́ tún rèé o. Kí n tún mú ẹ̀kọ́ kan nínú ọ̀rọ̀ tó ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni Làwọn ọmọ fi figbe ta pé ibi tí dádì àwọn dágbére pé àwọn ń lọ kẹ́yìn rẹ̀ táwọn ò fi rí wọn o. Àmọ́ bóyá wọ́n gbá àwọn agbófinró lọ ni àbí nǹkan kan tán fi lọ túlé, tán fi bá òkú arákùnrin yẹn níbẹ̀.
Òkú bàbá wọn ń bẹ̀.
Tó bá jẹ́ pé ó wá fi ìdí ẹ̀ wá ń lè fi ń hàn gbangba gbangba fún wa ń sìn pé ọ̀rẹ́ àṣírí ò da, ọ̀rẹ́ kọ̀rọ̀.
Ọ̀rẹ́ àṣírí ò dáa.
Ọ̀rẹ́ kọ̀rọ̀. Ọ̀rẹ́ kọ̀rọ̀.
Ọ̀rẹ́ kọ̀rọ̀, kò sẹ́ni tó mọ̀ ẹ́ mọ́ wọn.
Kò sẹ́ni tó mọ̀ mí mọ́ wọn.
Kò sẹ́ni tó mọ̀ mí mọ́ ẹ.
Kọ́ má mọ̀ mí mọ́.
Ẹ òun fẹ́ boyfriend.
Ah, kọ́ má mọ̀ ẹ́ mọ́ mi. Ẹ jẹ́ ká rọra máa pàdé lókèrè. Ká ṣáà máa pàdé ní junction. Ká máa pàdé ní orí támákì. Ká máa ké Ẹ mi ti fẹ́ kẹ́ anybody mọ̀.
Máa pàdé lọ́tẹ́ẹ̀lì. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rẹ́ kọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n ti fi tan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge òde ìwòyí tó jẹ́ pé orí àwọn ọkùnrin tó ti níyàwó ńlé ni wọ́n máa máa gbé wọn.
Tán á máa Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa parọ́ fún wọn. A ní, nígbà tí ìwọ fúnra rẹ ò tẹ̀ ní bèrè pé jẹ́ kí n mú mi délé, jẹ́ n lọ mọ àwọn èèyàn ẹ. Èmi ti rí rí tí wọ́n tó yẹ ọmọkùnrin ń fẹ́, mi mọ ibi tó tẹ̀ ti ṣe alábàápàdé ẹ̀, bóyá wọ́n ti jọ lọ school ni àbí wọ́n ti jọ ṣe. Wọ́n jẹ́ ṣe, ọ̀rọ̀ dẹ̀ wọ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ríra wọn hòtẹ́ẹ̀lì.
Lójoojúmọ́.
Hòtẹ́ẹ̀lì tàbí kí wọ́n lọ sí ilé tí ọmọbìnrin yẹn torí ọmọbìnrin yẹn náà ń dá gbé.
Ọkùnrin yẹn ó níyàwó.
Ó níyàwó lọ́mọ.
Ibi tí wọ́n ti máa máa pàdé náà nìyẹn.
Ẹ̀hẹn. Ó wá ń parọ́ fún Ó wá ń parọ́ fún girlfriend.
Ìyá obìnrin yẹn. Pé òun ò tí máa You see?
Wípé òun ò tí òun máa fẹ́. Màá fẹ́, màá fẹ́, màá fẹ́, màá fẹ́, màá fẹ́.
Àkòrí ọjọ́ mi nìyẹn o.
Bẹ́ẹ̀ ni. Màá fẹ́, màá fẹ́ títí, títí, títí tí ìrìnàjò fi dàrú. Tán fi dàrú kí ọmọbìnrin tó mọ̀ pé, ọ̀gbẹ́ni ó ti níyàwó, ó ti bímọ, ó ti fi ìrìnàjò ẹ̀ ṣòfò dáadáa, dáadáa, dáadáa.
Aláya ńlé ni. Káì.
Àwọn èèyàn wá ń béèrè pé, ah, kí ló tó fi ṣe bẹ́ẹ̀? Ṣé ìwọ ní intention pé o fẹ́ fẹ́ ìyàwó méjì ni? Kí ló tó fi parọ́?
Tó tó yìí ni ẹ kó ṣà má bínú.
Hey! Ó ti jẹ́ dodo ẹ̀.
Kò ó fẹ́ èèyàn, kò mú ẹ lọlé. Àwọn èèyàn kúkú dá ọmọbìnrin yẹn lẹ́bi tó pọ̀.
Wọ́n máa dá lẹ́bi púpọ̀.
Ọdún 1, ọdún ọdún 3.
Ọdún 2, Ó dẹ̀ lóun fẹ́ fẹ́ ẹ.
Ó dẹ̀ lóun fẹ́ fẹ́, ó sọ pé má worry o, tásìkò bá tó máa mú ẹ lọlé.
Láago mélòó?
Tásìkò bá tó máa mú ẹ lọ mọ mummy mi, máa mú ẹ lọ mọ daddy mi.
Yẹn mú ẹ relé, o ò dẹ̀ fúnra.
Ṣé kò nílé tó ń gbé? Ó ní ẹ, ó sọ pé ilé àwọn parent òun bí nǹkan lòun sì ń gbé, òun ò dẹ̀ fẹ́ kán tí mọ̀.
Ibẹ̀ ò ṣe é wọ̀.
Ẹ bẹ̀ fún.
Ó fún ó fún pa.
Ó di gadi, ó di gadigadi.
Hey. Àṣírí wá tú pé ó ti níyàwó ńlé ni.
Àṣírí wá tú.
Ara àwọn ewu tó wà ń bẹ nìyẹn o. Ọ̀rẹ́ ìkọ̀kọ̀, ọ̀rẹ́ ìkọ̀kọ̀ tẹ́jọ́ ń ṣe, what is the essence gan? Èèyàn tó ń bá rìnrìn àjò tí ò lè flaunt ẹ, tí ò lè fi ẹ́ yangàn. So ewu wà ń bẹ.
Ewu wà
Ìsídà kó jẹ́ pé wọ́n ló ń tán ẹni yẹn, àbẹ́ni yẹn ń tàn ẹ́, àbẹ́yìn méjèèjì ẹ̀jọ̀ ń tanra yín. Àbí èké ń bèké ṣọ̀rẹ́, irọ́ ń parọ́ fúnrọ́.
Ẹ̀yin méjì jọ ń tanra, àwọn méjì jọ ń tanra.
Ẹjọ́ ń tanra yín ni.
Àwọn méjì jọ ń tanra wọn ni, because tí ẹ̀yin méjì ò bá jọ máa tanra yín, wọ́n sọ pé ẹni tó ń parọ́ fún tí ò bá ṣe kìíní, ẹni tó ń
Tó ń parọ́ náà, ó kúkú mọ̀ pé òun ń parọ́.
Nígbà tí ìwọ mọ̀ pé ọ̀nà bá six ẹ̀ medulla oblongata ẹ̀ Ó ń ṣiṣẹ́, ó dẹ̀ ń tẹ̀lé ẹnìkan odidi ọdún 1, odidi ọdún 2.
Ó ń ṣiṣẹ́. Ah, ah.
Kò mú, kò tiẹ̀ sọ pé àǹtí mi rèé ká tàbí Uncle mi rèé.
Ẹ kí ló ń ṣe brain yẹn nìyẹn? Kí ló ń ṣe brain yẹn nìyẹn gan? Ṣé kò ní access sí pé bóyá ó tẹ̀lé rí contact láì ṣàkúdàyà? Àbí kí ló ní mo sọ? Àkúdàyà la mọ̀ tí a máa sọ pé àwọn ẹbí òun wà ń lu kan òun.
Ẹ Ọlọ́run dájú mi, ṣe bí wọ́n ṣe rìnnà kó àkúdàáyà náà nìyẹn.
Òótọ́ ni.
Àbí?
Òótọ́ ni, because àkúdàyà lẹ máa bá yín ra yín rìnrìn àjò ọdún 1, ọdún 2 tí ẹ ní mẹbí, tẹ́ ẹ ní mara, tí wọn ò ní fi yín hàn èèyàn kan.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀ o.
Ha, kábíyèsí Ọlọ́run.
Tí wọ́n bá ti fẹ́ fẹ́ irú ọmọbìnrin bẹ́ẹ̀,
Kò ní mọ̀ ẹ̀gbọ́n, kò ní má àbúrò.
Wọ́n kàn máa sọ fún
Obìnrin yẹn náà dẹ̀ máa dúró pé àwọn jọ wà lọ́nà.
A máa sọ fún pé kó má bínú, kò tí tó time, kò tí tó time tóun fẹ́ kó lọ mọ àwọn ẹbí òun.
Ọdún mélòó ló máa tó? Ọdún 3.
Kò tí tó time tóun fẹ́ kó lọ mọ àwọn ẹbí òun. Àwọn míì kan lè kàn mọ́mọ́ kan fi hàn àbúrò kan ṣá.
Distant cousin.
Àbúrò kan ṣá.
Láàrin ọdún 3 yẹn, a máa jẹ dòdò ara wọn o.
Ah ah, kí ló ń sọ yìí? Àwọn míì gan jọ máa gbé bíi Lọ́kọ-láya tó jẹ́ pé lọ́jọ́ tó bá ti mọ̀ pé mọ̀lẹ́bí kan ń wá òun bọ̀, àwọn míì bóyá irú tọ́jọ́ ń ṣiṣẹ́ nílùú kan náà, tó ti jọ ń, bóyá wọn kan jọ wá ń gbé, wọ́n ti jọ ń fẹ́ra wọn, wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí ní gbé.
Wọn ò dẹ̀ ní mọ relations.
Ìjọ́ tó bá ti rí pé ìyá kan ń wá òun bọ̀, nínú kó ní kó jáde lọ.
Aránṣẹ́.
Àwọn míì gan-an ó lè jájọ mọ̀ ní, á ní àmọ́ mi ń bọ̀ lé ní, mi tí fẹ́ kán rí ẹ, mi tí fẹ́ kán ṣe kinní kan.
Ara tó bá ń hun ọkùnrin yẹn, ara tó bá ń hun obìnrin tẹ́jọ́ ń ṣe irú ìrìn àjò báyẹn ló lè fi yẹ, ló lè lẹ lè fira yín dá o. Bẹ́ẹ̀ ni, torí á wò pé ta ló mọ̀ mí mọ́ ẹ, àbí ta ló mọ̀ ẹ́ mọ́ mi.
Dáadáa.
Ah.
Irú wọn bẹ́ẹ̀ gan, wọ́n lè gbé ẹ ṣe oògùn owó.
Níbi táyé dé ń sìn, ṣebí kan lásán tán yìí.
Lajú dé.
Níbi táyé lajú dé yìí.
Nígbà tó mọ̀ pé kò sí ìyá ẹ̀ tó máa béèrè ẹ lọ́wọ́
Kò dẹ̀ kò sí bàbá ẹ̀ tó máa béèrè. Ṣé níbi tí ayé tẹ́ yẹ pé àwọn ọkùnrin míì máa máa sọ fún obìnrin pé o wúlò fóbi ẹ̀ nà, nǹkan tó àrà tó bá ń òun lòun lè fi ẹ́ dá. So ni wàá wá máa bá ọkùnrin rìnrìn àjò. Obìnrin náà dẹ̀ ti, àwọn obìnrin náà dẹ̀ ti lágbára ń sìn.
Dáadáa, obìnrin gan lè gbọ́kùnrin ṣe.
Ẹ ni wàá máa bá obìnrin rìnrìn àjò, ló mọ ẹyẹ tó ṣú, abẹ́rẹ́ tó lókun dì í ló mú dání, ló kọ̀ mú dání anyhow. Abẹ́rẹ́ tí ò lókun dì í, tí ò lókun dì í ló kọ̀ mú dání anyhow.
Olókùn dì ní. Ṣebí á kọ̀ jábọ́ ni, á dẹ̀ ṣe
Á kọ̀ jábọ́ ni. Tó bá dẹ̀ jábọ́, èèyàn kan lè tẹ́ mọ́lẹ̀ kó gún èèyàn lẹ́sẹ̀. Ìyẹn ni àkóbá tó máa ṣe fún wọn.
Dáadáa.
Ìwọ kọ́ o, ọ̀rẹ́ mi.
À, èmi kọ́. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn.
Àwọn tá à ń sọ yìí ni. So nígbà tábẹ́rẹ́ tí ò lókùn dì bá jábọ́, níbi tí wọ́n ti ń dààmú tó ń wá kiri, wàhálà lé ayé tó máa kó bá yí ẹ nìyẹn o. Tó bá wá lọ gúnyàn kan lẹ́sẹ̀, wọ́n á wá kó wàhálà Wọ́n á kó wá bẹ̀, lọ́ bá trace ẹ̀ títí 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 títí.
Definitely, wọ́n á trace ẹ̀.
Á dárúkọ ẹ̀.
Wọ́n á trace ẹ̀ dọ́dọ̀ ẹ̀.
Wọ́n á trace ẹ̀ dọ́dọ̀ ẹ̀. Tó bá wò ó, wá bẹ̀rẹ̀ sí ní wá, ó ti fa gbùrù báyìí, gbùrù wá ń fa ẹ̀.
Gbùrú fagbó.
Wọ́n á máa béèrè lọ́wọ́ ẹ̀ bí ta ni family ẹ̀.
Ta ló mọ̀?
A ní òun ò mọ̀.
Ta ni gbá?
A ní ẹ Colleague ni wá níbi iṣẹ́.
Mi mọ̀.
Ẹ mo pàdé ẹ̀ yẹn, mo help ẹ̀ ní. Àwọn kan wà, wọ́n á náwọn help ẹ̀ ní, kò rí ibi gbé.
A ní ẹ ó lóun láǹtí kan. Ó ń gbé ní Kòròdú.
Ọ̀ máa ṣe o.
Àǹtí nǹkan wà. Níbo nọ́mbà kí ni?
Mi mọ̀.
Ẹ báwo làǹtí ẹ̀ yẹn ṣe rí?
Jọ ń boná tí máa rìn kóra wọn ná. Ẹ́ ah, no, òun náà ló ti sọ yẹn pé ẹlòmíì nǹkan tó fi ń gbé àkúdà yá nìyẹn.
Dáadáa.
Ṣé o fẹ́ òun wá ọmọ gidi tó fẹ́ fẹ́ ló kọ̀ rí lójú títì tí ò rí lé gbé. Nígbà ká tiẹ̀ sọ pé o fẹ́ ṣàánú ẹ̀, àwọn ọkùnrin míì wà, wọ́n máa ń hábọ̀ obìnrin sílé ni nítorí ìgbádùn tí wọ́n nílò láti gbádùn lára ẹ̀. Ká wá gbà pé o fẹ́ ṣàánú ẹ̀.
Ẹ sì máa hábọ̀ ejò.
Ẹ ká wá gbà pé o fẹ́ ṣàánú ẹ̀ pé kò rí lé gbé, ìyà ń jẹ ìgbà láàárín oṣù bíi 3, ó yẹ kó ti ṣàwárí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Oṣù 3 kẹ̀.
Bóyá o tiẹ̀ bóyá o tiẹ̀ fọkàn bóyá
Ṣé èèyàn gbọ́dọ̀ ṣàánú èèyàn láàárín ọ̀sẹ̀ kan?
Akọ̀ tí ẹ̀ ń sọ ni.
Kó tiẹ̀ má mẹ̀yẹ tó ṣú.
Àbí ká tiẹ̀ sọ Ẹ ká tiẹ̀ sọ pé o fẹ́ foṣù kan tọ́jú ẹ̀, o fẹ́ fún lóúnjẹ, o fẹ́ fún láṣọ, o fẹ́ kórí o fẹ́ kórí búrẹ́dì kó forí lé.
Kó má wà dé. O fẹ́ fi ṣàdìyẹ àbọ̀ pa.
Tó bá dẹ̀ di tó do tó àbí tó bá doṣù kejì, ah, ibo làwọn family ẹ̀ wà o tó ti ń sọ fún ẹ, àbí bóyá o ti dá lókòwò lóṣù kejì, tó bá dẹ̀ doṣù kẹta, jẹ́ mọ àwọn tó torí ọjọ́ iwájú o.
Ó fẹ́ fi ṣàdìyẹ àbọ̀ pa. Kejì ni. Ẹ kàn máa sọ dorin ni pé jẹ́
Mú ẹ relé.
Daddy mi retí ọmọ.
Àbí
Marry me o baby.
Bí ó dẹ̀ ní líìdì sí Fún Kẹ́ni báyìí sí ní rẹ̀, a máa tó ṣèyàwó lórí ètò ìjíròrò òwúrọ̀, ó máa ṣe àsopọ̀ láìpẹ́ Tá a máa ṣèyàwó.
Bí Ayọ̀ ṣe ti jọ sọ fún Kẹ́ni. Yes, ó máa ṣàsopọ̀. Àti ẹ̀fẹ́ máa ṣe ni, o ti mọ̀ pé àfẹ́ máa ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Kánípa fẹ́ máa ṣe ni, ìyàwó á ti pọ̀, ọkọ á ti
Á ti pọ̀, ọkọ á ti pọ̀.
Ṣùgbọ́n eléyìí àwọn ọmọ wa ni.
Àwọn ọmọ wa ní wọn, abẹ́rẹ́ tó lókùn nídìí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Bí wọ́n Ẹ á ti di jẹ́ mú ẹ lọ lé.
Àmọ́lé àmọ̀nà wọn. Àmọ́ bí Ráfẹ́lì ṣe jẹ́, àmọ́ bí Ayọ̀ ṣe jẹ́, àmọ́ bí Kẹ́ni ṣe jẹ́.
Daddy mi ò Ìyá mi retí
Ibi tó máa wá já sí làtí mọ̀ báyìí.
Ọmọge wa fẹ́ mi. Ó ti mọ̀ pé tó bá ti ń sọ̀rọ̀ onígbéyàwó dé báyìí, inú tèmi máa máa dùn.
Ẹ̀yin ará ilé, àwọn ọ̀rọ̀ tó bá wa ṣiṣẹ́ là ń dárúkọ wọn yẹn o.
Inú tèmi máa máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí alága ìdúró ìjókòó Ńlẹ̀.
Ó wà ń bẹ̀. Oní kéèkì ó wà ń bẹ̀.
Event decoration ó wà Caterer ó wà ńlẹ̀.
Caterer gbogbo ẹ̀ ló kúnlé. Kí lẹ fẹ́ tẹ̀ rí? Kí lẹ fẹ́ tẹ̀ rí? Kí náà fẹ́ tán rí?
Àwa dẹ̀rẹ̀ marriage counselor ni wọ́n.
Ó sú mi o.
Ọ̀dọ̀ wa ni wọ́n ti máa kọ́kọ́ gba àmọ̀ràn.
Ṣé ó yẹ kí àlejò kan kó wá síbí, kó rọ́mọ gidi, kó mú lọ nígbà táwọn ọkùnrin wà ń bí tí wọ́n ń wo ọmọ gidi lójoojúmọ́?
Ó sú mi. Ó sú mi. Ìkejì mi jẹ́ adé òkè lọ́hùn náà. Ẹ mọ́ wù àgbà yá. Ó dá ẹ̀yà ara lé ẹkú kalẹ̀ lọ́dẹ̀. Gbogbo atótónu tá à ń ṣe òun náà ni pé tí a bá ti jọ rìnrìn àjò ìfẹ́ láàárín ọkùnrin àti obìnrin, ó dáa ká máa mọra wa délédélé, nítorí ìjàmbá tó wà ńbẹ̀ ó pọ̀ ju èyí tó jẹ́ dáadáa ibẹ̀ lọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, jáde òkè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ni ọ̀rọ̀ tàmú sẹ́nu. Ó dàbí ìkìlọ̀ ní, nítorí pé wọ́n ní ó ṣojú mi kì í pẹ́ ní kóòtù.
Bẹ́ẹ̀ ni.
Ìkìlọ̀ ni. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ náà ni kó tó di pé a lọ sílé agbára, wípé ká ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin tí wọ́n bá jọ ń rìnrìn àjò ìfẹ́ kí wọ́n máa mọra wọn délé.
Ìrìn àjò ìfẹ́ kọ̀ọ̀kan ó léwu.
Ó léwu. Ìrìn àjò ìfẹ́ kọ̀ọ̀kan léwu. Mo fẹ́ sáré jẹ́ náà. Ẹ ronú sí i dáadáa.
Ah, ewu pọ̀ ń bẹ.
Ewu pọ̀ ń bẹ.
Ìyẹn máa, àwọn fẹ́ sáré jẹ́ yẹn máa ń score gan o.
Dáadáa.
A máa gbọ́, a máa ní ọmọ yìí sọ pé fóun lóyún, èmi kan nǹkan náà kọ́ ni mo ṣe. Nǹkan náà ló ń doyún.
Bẹ́ẹ̀ ni, ẹ̀kan ló doyún.
Irú àwọn ọmọ yẹn dẹ̀ ló Irú àwọn ọmọ yẹn ló máa ń jọ ọkùnrin yẹn jù.
Ẹ bá ṣe ogún ọdún. Àjọ bí
Bóyá torí rush rush tán máa ń mu ni ẹ̀jẹ̀ yẹn ṣe máa ń sáré mu báyẹn, máa ní orí yọ ẹ́ tó kọ̀.
Orí yọ ẹ́, òun ló pọ̀ lẹ́, ló carbon copy yẹn.
Ó dàbí ìwọ yìí. Ó dàbí ìwọ yìí. Ó dà, gbogbo atótónu tí à ń ṣe lórí ètò lónìí, òun náà ni pé ìrìnàjò ìfẹ́ ìkọ̀kọ̀ kò da, kò ń ṣe ìwà tó yẹ ọmọlúàbí. Ewu pọ̀ ń bẹ ju dáadáa tó wà ń bẹ lọ. Tí ẹ bá ti jọ ń rìn, "Ah, mo fẹ́ fẹ́ o, mo fẹ́ fẹ́ o." A tẹ̀ mọ̀ pé ẹ máa jọ kọ́kọ́ rìn díẹ̀. Tó bá ti ń bí oṣù 6 tẹ́rí pà, ìrìnàjò yìí ti ń dán mọ́ránmọ́rán. Ẹ, ọkùnrin, ìwọ ọkùnrin, wá àwọn ará ilé ìyàwó lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé o fẹ́ lọ ṣe mọ̀ mí mọ̀.
Irọ́ o.
Kó kàn mọ ibi tó ń korí bọ̀ ni.
Jẹ́ wá kí ẹ ń lé.
Kó kàn mọ ibi tó ń korí bọ̀ ni. Ìwọ obìnrin náà, the same thing. Wá àwọn kìíní lọ. Níbi tí a bá ti jọ ń fà pé mo fẹ́ wá àwọn èèyàn lọ, tó bá ti ṣe rárá, kò tíì sàkó, kò tíì tàsíkò, kí ẹ ti tètè ya mọ̀ pé nǹkan wà ń bẹ.
Kò fẹ́ nǹkan ṣe.
Bẹ́ẹ̀ ni, tó bá máa di pé ẹ máa sọ lọ, kí ẹ tètè ya mọ̀.
Bẹ́ẹ̀ bí ọmọkùnrin kan bí ò ṣe rí ọmọbìnrin tó yẹ kó fẹ́ fẹ́ nìyẹn. Ó dùn ọmọkùnrin yẹn gan báyìí.
Kò tíì dùn, kí ló ń gbé pamọ́ nígbà yẹn?
Ó ń dùn dé níyì ni. Ọmọbìnrin yẹn á ní nígbà yẹn òun á lọ bá pé tí ẹ wá lé wa, kọ́ mọ̀ ẹ́ mọ́ mi. Òun ò ní kó wá ṣe mọ̀ mí mọ̀ ẹ́. Ṣùgbọ́n kọ́ mọ̀ ẹ́ mọ́ mi. Wọ́n
Ó ń sá. Ẹ kò make up mind ẹ ní kí ló ń dùn.
Ó ní òun sì fẹ́ lọ sí higher institution sí.
Ìyẹn wá ní kí.
Wọ́n ti ka bóyá OND náà ṣe tán gbẹ̀yìn àbí nǹkan kan. Òun sì fẹ́ ṣe kíní. Nígbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, ìyẹn ń wo ẹni tóun máa mú lọlé nínú òun àti ẹnìkan ni.
Ẹnìkan.
Ìyẹn bá ti ní gbèǹdéke tóun máa lò fún wọn ni pé ẹni tó bá ti lóun lè wá sílé àwọn báyìí ni òun máa fẹ́. Bó ṣe bọ́ nìyẹn.
Ẹni tó nífẹ̀ẹ́ náà ló tẹ̀lé lọlé.
Bó ṣe bọ́ nìyẹn.
Ìyẹn sì gbé sí
Bẹ́ẹ̀ ni, ó sì ń yẹ̀ wò.
Ó ń yẹ̀ wò ni. Tó bá rí ẹlòmíì tó ṣe kíní, ó máa yẹ̀ sí Ó máa yẹ̀ lẹ̀ ni.
Away ni.
Kí ni? Tá à ń sọ náà rè, ara ẹ̀ náà rè báyìí.
Bẹ́ẹ̀ ni, òun ni o.
Ara ẹ̀ rè. Ẹ má torí n ta fẹ́ ṣe.
Ah, bóyá dẹ̀ láwọn ọkọ tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ tó sì ń dùn mọ́ nígbà yẹn.
Kẹ́ fi ṣe ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń sọ nǹkan tó yẹ kí wọ́n nínú nítorí pé àìtètè, àìní òye bóyá láti lè make up mind yín ni àbí àìtí make up mind náà ni.
Bẹ́ẹ̀ni.
Because àì make up mind náà ló máa jẹ́ kọ́kùnrin sọ pé ẹ ti bá mu lọ lé ìsìn, tí bá tún wá rẹ́ lòmíì, ṣé wọ́n ò ní sọ pé kí Ṣé wọ́n ò ní máa kà fún
Bẹ́ẹ̀ni. Nínú ìrìn àjò ọdún 3, ọdún 4, ọdún 5.
O ti date ọmọ odidi ọdún 2. O sì ń yẹ̀ wò.
Ọdún 3.
Kí ló wá ń date ẹ̀ fún?
Tẹ́ẹ̀dẹ̀ ń ṣe ọmọ kékeré báyẹn náà. Ah.
Ẹ ó, ẹ dákun, ìrìnàjò ìfẹ́, ìrìnàjò ìgbéyàwó wa. Ẹ jẹ́ kí a máa mójútó àwọn nǹkan tó yẹ ká mójútó, ká ní àfojúsùn, ká sinra wa délé, ká lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì náà, ibi tí wọ́n ti ṣe kò tí tàsíkò, kò tí tàsíkò. Ìgbà tó àsìkò máa ti lọ tán, tó bá máa lọ fojú gí nǹkan tó fẹ́ lọ fojú gí nínú ilé, tí wàá ṣàwárí pé mọ̀lẹ́bí yóò ṣe mọ̀lẹ́bí tí mo lè dúró sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó ti lọ tán.
Àsìkò ti lọ tán.
Àwọn kò wá tí wá yíṣẹ́ padà. Ẹ ti àwọn ohun tí ó yẹ kí ó má ṣẹlẹ̀ nínú relationship á ti ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn nǹkan tó yẹ pé inú marriage ló yẹ kó ti máa ṣẹlẹ̀, ló ti máa ṣẹlẹ̀ nínú relationship yín. Àti wá turn back.
Á di ogun.
Á wá di ìṣòro. Ó ti máa há.
Ẹlòmíràn àwọn tí ẹ máa ṣe, à ń bo ní kí n tí wá bẹ̀rẹ̀, bo ní kí n tí wá bẹ̀rẹ̀. Ẹ lọ korí bọ nǹkan tí ò yẹ kẹ́ korí bọ̀.
Ó wá máa gbà bẹ́ẹ̀ náà ni.
Ẹ dákun, gbogbo àtúntò tí a mú sẹ́nu lé rẹ̀. Àsìkò wa ń sáré, jẹ́ ká sáré lọ sí abala kí ni kí n ṣe tí a fẹ́ mẹ́nu lé léni. Ọmọbìnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ sí wa pé ní àyájọ́ ọjọ́ tó àwọn ń sọ yìí, òun lọ sí ilé ìjọsìn láàárọ̀ ọjọ́ tó òun ń sọ yìí, pé ìgbà tó òun máa fi padà dé, òun bá ọkọ òun àti obìnrin lórí matrimonial bed àwọn. Ó ní láàárọ̀ ọjọ́ yẹn nígbà tó òun lọ ilé ìjọsìn, òun pọkàn pé, "Ẹ jẹ́ ká lọ sí ilé ìjọsìn o." Ó ní ọkọ sọ pé òtútù mú òun, òun ò lè lọ. Ó nígbà tó òun dé ṣọ́ọ̀ṣì, ó ní òun wá ní àpé àbí kó òun dúró tì yín.
Bóyá malaria náà ni.
Ó ní ọkọ ní à kó má worry, kó òun máa lọ. Wípé ìgbà tí òun dé ṣọ́ọ̀ṣì, ọkọ òun lòun ṣà ń gbàdúrà fún tó òun sunkún sọ́lọ́run lọ́rùn pé Ọlọ́run bá òun wo ọkọ òun sàn.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ó ń lítò kúrò ní ṣọ́ọ̀ṣì láti padà délé láti bá ọkọ yẹn ní orí Iṣẹ́ takuntakun pẹ̀lú ọmọbìnrin.
Ṣé òun fi iṣẹ́ ẹ́? Ṣé mo fẹ́ béèrè pé ṣó faṣọ́lẹ̀ fún wọn lé kán máa fọ̀ ni?
Iṣẹ́ takuntakun pẹ̀lú ọmọbìnrin.
Nínú ilé wọn.
Ní orí bẹ́ẹ̀dì ẹ̀, lórí ibùsùn ẹ̀.
Káì. Káì.
Ọmọbìnrin yìí wá ké gbàjarè pé nígbà tí ọkọ òun rí òun, ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
Ah.
Ọmọbìnrin tó bá lórí ẹ̀ náà, ìyẹn náà sáré mú ìró tòun kan.
Ó dàbora.
fi bo ìhòhò ẹ̀.
Chai.
Ó fi sá jáde. Wípé òun ti kúrò nínú ilé fún wọn báyìí báyìí. Òun ti kúrò nínú ilé fọ́kọ òun. Ó ní òun àti ọmọ òun làwọn jọ wọlé nígbà tó òun bá operation yẹn tó ń lọ lọ́wọ́.
Hey!
Nígbà tígbà yẹn ni ọmọ òun tí ń béèrè pé kí ni ọmọbìnrin kan ń ṣe nínú yàrá pẹ̀lú bàbá òun àti pé kí ni ó dé táwọn ò padà lọlé láti bí ọjọ́ 2.
Are you kidding me?
Ó ní ọkọ òun ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ pé kó òun má bínú, ṣùgbọ́n kò mójú tó máa fi wo òun. Ó wá ké gbàjarè pé kí ẹ gbà òun nímọ̀ràn pé kí ni kó òun ṣe. Ìyá wa, gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé, olùkánsẹ́lì àwọn oníyàwó.
Ga o. Tá a jọ jẹ́. Ó ga o.
Kí ni kí ọmọbìnrin yìí ṣe ká tó nà sí afẹ́fẹ́ fún àwọn ará ilé?
Ah. Ká tó nà ń bẹ̀. Àkọ́kọ́, nǹkan tí arákùnrin wa yẹn ṣe, ó burú jáì. Lẹ́yìn pé ẹ̀ ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó yín níṣu, ìyẹn wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ tún gbé wá nínú ilé.
Ẹ fàbùkù kàn án. Àbùkù oníyọ̀rọ̀.
Tí èèyàn bá ṣe, Ọlọ́run, k'Ọlọ́run dáríjì mi o, lórí bẹ́ẹ̀dì tí mò ń sùn. Kí ọkùnrin yẹn kí n tí ẹ gbà ó, kí n dúró, kí n sọ pé okay o, a ti gbọ́ owó ti lọ. Nínú ilé yẹn, gbogbo ìgbà tọkùnrin yẹn bá fẹ́ fọwọ́ kàn ẹ́ báyìí, memory yẹn máa máa padà wá ni.
Ó di dandan.
Wọ́n ní mí kínkíní báyìí létí àwo gbẹ̀gìrì, ẹni ká nùnú ká máa jẹun lọ. Ṣé tí ojú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn máa kúrò?
O ṣé. Tá bá rántí, a máa ń sábà tún sọ náà pé ìgbéyàwó, olùdáríjì ló wà fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfi k'Ọlọ́run ràn wá lọ́wọ́ nítorí ibi tó mẹ́nu lọ yẹn, òun ni mo sọ o. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí sìn, erin méjì ti jà. Koríko ti fẹ́ máa
Ó ti ń complain, koríko bẹ̀ ló máa complain, ó ti ń complain.
Koríko ti ń jìyà báyìí. Koríko kò rí ẹni rin òun mọ́, ìyẹn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ti ní kí làwọn ń ṣe Níta níbi táwọn wà.
níta.
Mo mi a lè pògìrì sọ fún ìyàwó pé kó padà sílé Torí pẹ̀lú ìrìkìrì tójú ẹ̀ ti rí.
Máa lọlé. Pẹ̀lú ìrìkìrì tójú ẹ̀ ti rí.
Ṣùgbọ́n ìwọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
tó fọgbọ́n ṣe.
A rí i pé ọkọ yẹn pẹ̀lú ohun tó ń sọ fún wa, ó feel bad. Ọlọ́run jẹ́ kán born again. Ọlọ́run jẹ́ kán jáwọ́.
Èmi á sọ pé tó bá jẹ́ pé wọ́n máa jáwọ́, tó bá jẹ́ pé wọ́n máa jáwọ́, lélẹ̀ tó jẹ́ pé ó ti jìngìrì already. N tí ẹ ṣe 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 ń tà.
Tí ò tó yín, tí ò tẹ́ yín lọ́rùn.
Tí ò tó yín.
Àbí bóyá nọ́ọ̀sì dẹ̀ ni wọ́n tán wá gún wọn lábẹ́rẹ́. Bóyá ibi tó ti wá gún wọn lábẹ́rẹ́ nìyẹn ti ṣe.
Tẹ́ tún gbé obìnrin wálé ní ọjọ́ Sunday.
Ọjọ́ mímọ́.
Ah!
Ọjọ́ mímọ́.
Ó burú o.
Ìyàwó dẹ̀ ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì pé Olúwa o, okun àti agbára fún ọkọ mi o.
Olúwa ọkọ mi sàn. Ó ń
Àṣẹ ibi tó ń lo okun àti agbára sí. Well, tí Ọlọ́run bá ràn ọkọ yín lọ́wọ́, tó bá wá bẹ̀ yín, ẹ fi style style gbà láti padà sílé nítorí ọmọ yín.
Wọ́n ń lo okun lé.
Ẹ fi style style gbé àtẹ bá wá délé, tó bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ yín, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣìpẹ̀ fún yín, ó nira o. Bóyá gbogbo ẹ̀ á máa lójú bọ̀ díẹ̀ díẹ̀.
A máa lójú. Èmi ò bá angle kan tí mo máa ti wò ni pé ẹ bá, number one ná, in the first place, ẹ bá tiẹ̀ má kọ́kọ́ kó kúrò nínú ilé. Ìjà wa ò lè parí, ẹ̀yin àtọkọ yín ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ìjà wa ò lè parí.
Ó jẹ́ pé ìjà ilé ìkọ́lé ni.
Ìdí tí mo sọ nìyẹn pé ẹ̀yin àtọkọ yín, ìjà yín ò lè parí, ṣùgbọ́n ẹ ní kúrò nílé. Ó máa parí, ó lè má tètè parí. Nítorí ọgbẹ́ ọkàn ni, ẹ má yẹ ká tanra wa.
Gidi gan.
Ká kọ́kọ́ fi kíní ṣára wa báyìí ká tó fi ṣá ọmọ ẹni.
Gidi gan. Ṣé bá gbọ́ ìtàn tiẹ̀, bóyá tiẹ̀ ká yín mọ́ hòtẹ́ẹ̀lì àbí bí kan ń bò mí. Kò ń ṣe bí nínú ilé.
Hòtẹ́ẹ̀lì. Kò ń ṣe bí ti yàrá tí igbó tún ń lọ lọ́wọ́.
Àbí ní ìtàn, Àbí ìtàn wa ṣe gbé borùn sọ fún yín, ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lórí matrimonial bed tẹ́ ẹ jọ ń sùn. Ah, ó burú jáì. Number one, ẹ bá má ti kúrò nílé. Nítorí bẹ́ẹ̀ bá ti kú, ẹ̀tẹ́ awo ńlẹ̀ tẹ́ ọ̀gbẹ̀rì àbí bí wọ́n ṣe ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n yọ wá, wọ́n ń bọ̀ wá gbalé.
Ah, nígbà mélòó?
Ìdí tẹ́ ẹ ṣe ní kúrò nílé nìyẹn.
Àdúrà tó ń gbà nìyẹn.
Àhẹ́n, ẹ ní kúrò nílé. Ṣùgbọ́n ẹ̀yin àtẹnitẹ́jọ́ ń pò tó bá ti sober, tó ti túbá, tó ti bẹ̀bẹ̀, tó bẹ̀bẹ̀ dáadáa. Àwọn ọkùnrin mọ bọ́n ṣe ń bẹ̀bẹ̀.
Ah.
Ẹ bá ti bẹ̀bẹ̀, tẹ́ ti bẹ̀bẹ̀.
Àwọn míì ló mọ bọ́ ṣe ń bẹ̀bẹ̀ dáadáa o.
Tẹ́ sì ti mọ̀ pé àwa obìnrin ọkàn wa ó ṣe kínní. Ẹ bá ti ṣe oríṣiríṣi, oríṣiríṣi, tẹ́ ti
Ó tiẹ̀ ti sá sí yín lọ́wọ́, abíyá yín lọkọ yín wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abíyá yín ló wà.
Ó túmọ̀ sí pé kì í ṣe kíkọ́ kọ́kọ́
Kí wọ́n dẹ̀ má rojọ́ yẹn jù. Kọ́ má tàn ká jù. Wọ́n má bàa bá wọn yín sí.
Ẹ̀hẹ̀n, káyé má yín sí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé ọkọ wọn máa gbé obìnrin wá, wọ́n á gúnyán fún un.
Wọ́n á gbómi ìwẹ̀ kaná fún un.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa sọ fún yín pé,
wọ́n á bá wọn lọ ṣọ. Wọ́n á bá wọn lọ ṣọ gan pàápàá.
Ó túmọ̀ sí pé ẹ ṣe ní sùúrù, ẹ ṣe ní sùúrù. Ṣùgbọ́n èmi ò lè sọ pé kẹ́ ẹ má bínú, ẹ bínú dáadáa.
Ẹ bínú dáadáa o.
Ẹ bínú.
Ẹ bínú dáadáa. Tẹ bá lè fọwọ́ gún wọn nímú gan.
Dáadáa, ẹ bínú. Ṣùgbọ́n tó bá ti bẹ̀bẹ̀ tẹ́ ẹ ti rí pé okay, wọ́n ti yí padà lóòótọ́.
Ó máa take time. Á take time.
Ó máa take time.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣùgbọ́n ìdí tí Ọlọ́run ṣe fi ìgbàgbé sí gbogbo irú nǹkan báyìí náà ni, ní kò pẹ́ kò pẹ́, ìgbàgbé á wá sí.
Àṣẹ.
Tí irú ẹ̀ ò bá tún máa ṣẹlẹ̀, tún máa ṣẹlẹ̀ Débi pé ọkùnrin yẹn fi máa yà yín wèrè.
Máa ṣẹlẹ̀ léraléra. Bẹ́ẹ̀ni.
Nítorí tí irú ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀, irú ọkùnrin tí irú ẹ̀ bá ti, ajé irú ẹ̀ bá ti ń ṣí mọ́ lọ́wọ́, ó ti ṣe é ṣe tán àti yà ìyàwó ẹ̀ ń wèrè nìyẹn. Ẹ dákun, ẹ dákun. Ẹ o, ṣé ó sì ní nǹkan tó fẹ́ fi kún? Ó ti dà bẹ́ẹ̀.
Àti
Wọ́n ní tí Ó bá ṣe wá rí lọ́dọ̀ ẹ̀yin ará ilé, tí ẹ̀yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ fi gba olùtẹ àtẹ̀jíṣẹ́ wa ní àmọ̀ràn, ẹ sọ gbogbo, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa @KaftanTV Yorùbá lórí Instagram, lórí YouTube, lórí Twitter.
àti dé ládé.
Bó bá ṣe rí lọ́dọ̀ yín, ẹ tẹ̀. Irú obìnrin, ṣé kó kúrò nílé ni? Ṣé kó má kúrò nílé ni? Tó bá jẹ́ àwa náà lẹ fẹ́ tẹ̀ sí, @Ọ̀nàbàjọ́ Ọláwálé tàbí @Ayọ̀gbénu_alága ni, Yétúndé Dúdúyẹmí àbí Yétúndé Adéyẹmọ lórí Facebook, àbí?
Yétúndé Dúdúyẹmí ni lórí Facebook.
Ẹ̀hẹ́n, mo try. Yétúndé Dúdúyẹmí lórí Facebook. Tó bá jẹ́ àwa la fẹ́ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ sí, ẹ tẹ̀ ṣọwọ́ sí wa. Èkejì mi, já máa fi lè ṣe lọ.
Ká máa fi èyí ṣe lọ ní òwúrọ̀ yìí ní ká fìrè àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá ní iléeṣẹ́ Kaftan Television, ẹ sì ṣé bẹ́ẹ̀ ṣe ń gbádùn ètò ìjíròrò òwúrọ̀. Ká fìrè pàdé.
Ó ṣeun èkejì mi, bá ti ń dágbére náà rè, gbogbo ẹni pẹ̀tẹ́pẹ́tẹ́ ta ti nà ní pọ̀pá léni. Gbogbo ẹni tó bá ti tàbá pátápátá, jẹ́ ká máa ṣàtúnṣe. Ẹ má kàn jẹ́ ká kàn máa gbọ́ àgbọ́dànù. Ọdẹ wa máa dùn ní láṣẹ Ọlọ́run ọba, kòkó nìkan. Orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣe ohun ńlá fún mi. Bá ṣe ṣe ń sọ, gbogbo tẹ́ ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí, gbogbo ẹ̀ náà láti tẹ̀ fún yín lórí Kaftan Television Yorùbá náà, ẹ tẹ̀ kẹ́ fi ṣọwọ́ sí wa. Ire àtayọ̀ náà ní ká tún fi pàdé náà lóru ọ̀la. Èkejì mi, ó yá ká máa jù wọ́n. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.